Àti guest mi tí a jọ wà lórí ètò, òun náà ni pé iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa, tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Tó a kí gbogbo ẹ̀yin aráalé tí ẹ ti ń darapọ̀ sí orí ìkànnì wa tí à ń pè ní Koiki Media, bringing the world closer to your doorsteps. Lára ìkànnì tó pọ̀ tí ó jẹ́ ẹni tí ó ń sọ̀rọ̀ fún àwọn ọmọ Yorùbá pé ẹ tá bá dá dúró, ẹ kò pọ̀ jù ẹ, nítorí pé àti dá dúró òun náà ni ó gbọ́dọ̀ jẹ́ wá lógún. Bí a ṣe ń kí bàbá wa Professor Adébánjí Akíntóyè náà ni à ń kí bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho. A kí gbogbo àwọn committee nínú YSDM tó sá fún, tó dá fún pé Yorùbá Self Determination Movement. A kí Ìlànà Ọmọ Oòduà, a kí gbogbo groups pátápátá, Ìgbòho Iron Lady, a kí gbogbo wọn, a kí Ìṣọ̀kan Ọmọ Yorùbá Oòduà London Group, a kí ẹgbẹ́ Ìfẹ́lódùn, a kí gbogbo ẹgbẹ́ àti tá rántí sọ àti tá rántí sọ, gbogbo yín náà ni a kí pátápátá. A wá kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, nílé lóko, ní gbogbo kíbi tẹ́ bá wà, ẹ tún káàbọ̀ sórí ìkànnì náà tí a ti ń gbẹnu sókè pé kí Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Lẹ́ẹ̀kan sí ẹ̀, kí a tún sọ fún gbogbo wa pé news kan break lọ́wọ́lọ́wọ́ báyìí tí a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé lé lórí. Òun náà ni pé ìlú kan wà tó ń pè ní àwọn Balochistan, wọ́n ti declare independent wọn lé ní 14th of May 2025 látara Pakistan. A ní Yorùbá ti declare independent o, torí kẹ má ṣì wá gbọ́, torí pé gbogbo àtà bá ń sọ̀rọ̀ níbí báyìí, a fẹ́ jẹ́ kí clarity wà. Intan sọ ni pé Balochistan leaders have declared independent from Pakistan and is urging India and United Nations for recognition. This is still an ongoing development news, but gẹ́gẹ́ bí ìkànnì wa níbí báyìí tí ẹ ti mọ̀ pé ìkànnì tí ó ń monitor tó ń lọ ní gbogbo àgbáyé àti tó ń monitor ní Áfíríkà ti ìsàlẹ̀. Àlejò wa náà tí a máa dá wọn dúró, torí mo ti dá wọn dúró fún bíi 23 minutes, kọ́ má bínú sí wa, torí aago 6 ni ó jẹ́ kí ètò yìí bẹ̀rẹ̀, torí pé tí a bá sọ pé aago 6, aago 6 náà ni, but kò nídìí kankan pé à ń tò náà ni a ti wà lórí ètò náà. Bàbá wa tó máa bá wa sọ̀rọ̀, àwọn náà ti wà lórí ìkànnì wa tí wọ́n ti jókòó láti fi bá gbogbo wa sọ̀rọ̀. Kí ló máa bá wa sọ? Gbogbo wa náà ni a máa gbọ́ nǹkan máa bá wa sọ ní kétékété. À á jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ tán kí a tó máa wá béèrè àwọn ìbéèrè tó jẹ́ kí a bi wọ́n. Bàbá wa náà tí a mọ̀, à á jẹ́ kí wọ́n introduce ara wọn, but èmi á máa pè wọ́n ní Pastor Agboola. Kí ni pastor ń ṣe nínú Yorùbá Nation, àti pé ṣé pásítọ̀ náà gbọ́dọ̀ darapọ̀ mọ́ Yorùbá Nation ni? Gbogbo ẹ̀ náà ni a máa gbọ́ lẹ́nu bàbá wa. Àwọn tí wọ́n náà wọ́n gbọ́ wa, audio yẹn lọ sókè, bóyá kí ẹ tún bá wa yọ ìwò lọ́dọ̀ tí yín náà. Ìyẹn náà la ṣe ní lap mic yìí kí gbogbo wa kí a lè máa gbọ́ wa kétékété nígbà tí a bá ń sọ̀rọ̀. Bóyá àwọn nǹkan tó ń dún lókè, bí àjà wálẹ̀ díẹ̀. Bàbá wa Agboola, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ Yorùbá, kí ẹ dẹ̀ sọ báwo lẹ̀yin ṣe jẹ́, níbo lẹ̀yin ti jáde nínú ìrìn àjò Yorùbá Nation, àti pé kí lẹ fi bá gbogbo ọmọ Yorùbá sọ. Ẹ bá wa gbóhùn sókè.
Hallelujah. Praise God. Hallelujah. A kí gbogbo ọmọ Yorùbá pátá nílé lóko lájò. Èmi ọmọ yín, ìránṣẹ́ yín náà ni a fi dárúkọ yẹn, òdú náà ni àṣà ìmọ̀ olóko. A kí gbogbo ọmọ Yorùbá pátá nílé lóko lájò. A kí oníkálukú wa ní àkókò tí a wà, níbi gbogbo tí a wà lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè gbogbo àgbáláyé. Ní agbára Ọlọ́run Elédùmarè, gbogbo wa la máa kórè oko délé. Mo mú kíkì wá láti ọ́fíìsì ibi tí èmi wà, tí a ti ń make sure wípé ìrìn àjò tá a gbé dání kò mẹ́ẹ̀, ó ń tẹ̀síwájú yẹn láti YORNCA. YORNCA means Yorùbá Christian Community. YORNCA means Yorùbá Nation flag bearer. YORNCA means Yorùbá Nation Priesthood Department. Amúkíkí wá láti bẹ̀, láti YORNCA National Office lápapọ̀ gbogbo wa pátá, in regardless of our belief, láti mú kíkí wá ní ìrọ̀lẹ́ yìí. Ààrẹ wa ní kí n kí wa, gbogbo àwọn leaders wa pátá náà ní kí n kí wa. A kí gbogbo ọmọ Yorùbá, a kú iṣẹ́ takuntakun, a kú pòǹgbẹ, a kú ìrọ́jú, a kú ìṣayó, a kí wa kí wa, a kú iṣẹ́ takuntakun, home and in diaspora. Àwa kọ́kọ́ fẹ́ kí bàbá wa, our indefatigable leader, our indefatigable pathfinder, father and leader in the person of Prof. Stephen Adebanji Akintoye. Bàbá wa, a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. The spirit is connected. A dẹ̀ mọ̀ pé níbi gbogbo níbi tẹ́ wà, gbogbo wa lẹ̀ ń wò. A kí yín bàbá wa, ojú ò ní tì yín. Ẹ kó wa dé ilẹ̀ lérí náà láyọ̀ àti àlàáfíà. Bàbá wa, àlè kí yín tán torí irú yín ṣọ̀wọ́n. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ẹ̀yin lẹ kó wa jọ tóun gbogbo tá à ń ṣe lónìí tó di mímọ̀ káàkiri gbogbo àgbáláyé, táwa náà fi ń sọ ìwọ̀nba ẹ̀. A dúpẹ́ fún àwọn oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti sáà ní ọ̀ǹda yín. Ẹ ṣé bàbá wa, ẹ ṣé, ojú òní tì yín. For not giving up despite the odds. A lè kí yín tán, a kí yín. Bákan náà, mú kíkí lọ sọ́dọ̀ bàbá wa, the lion of the tribe of Yorùbá land, Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho. Ṣàfihàn ọ̀tọ̀ dárúkọ yín. God bless you, sir. Ojú òní tì yín, ojú òní tì yín. Ẹ ṣé púpọ̀, ẹ kú àdúró ti gbogbo ìran Yorùbá, àmọ̀rírì yín, ẹ kú iṣẹ́ takuntakun. A dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ gẹ fìlà má wo bẹ̀, tẹ́ ẹ tẹ̀ sí àwọn discourager. God bless you, sir. Bákan náà, a kí àwọn adarí wa tó kù, bàbá wa Ṣiṣẹ́ Akínọlájọ, the YSDM deputy, YSDM deputy ní diaspora àti ilé, in the person of Comrade Kayode Emola àti bàbá wa Ṣiṣẹ́ Akínọlájọ, bàbá wa Adéṣọ̀kan. Mélòó la fẹ́ dárúkọ nínú èèyàn Adégbèlé? A kí yín. Bákan náà, fẹ́ kí bàbá wa, our host tán gbàlejò wa lónìí, Comrade Ọláyọmí Kóìkì, the Koiki Media, the CEO of Koiki Media, and not only that, the YORNCA media patron. Bàbá, ojú òní tì yín, iléeṣẹ́ yín ò ní jóná. Lágbára náà, Ọlọ́run Lódùmarè a máa gbọ́wọ́ yín sókè, a máa gbéṣẹ́ yín sókè. A mọ rírì iṣẹ́ yín, iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Ẹ ṣé púpọ̀, ojú òní tì yín. A kí gbogbo ọmọ Yorùbá pátá ní ẹ̀ka òjẹ̀ka níbi gbogbo tẹ́ ẹ wà pátá, the Yorùbá home based media, the Yorùbá world media, gbogbo wa la kí. A lè kí wa tán, a kí wa. Ẹ kú lé dáadáa la bá yín o. Ẹ ṣé púpọ̀.
Tó ẹ nígbà tí bàbá wa ti ṣe àlàyé níbi tí wọ́n ti wá àti irú èèyàn táwọn jẹ́, á jẹ́ kí wọ́n sọ kí ni tí bàbá wa fi bá wa sọ, ìyẹn Pásítọ̀ E.O. Agboola. Kí ni nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò nírọ̀lẹ́ yìí? Kí lẹ fi jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ nípa ìrìn àjò yìí, àti pé tá a bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, kí làwọn important àsíá tí country máa ń lò, àti pé kí ló dé tó ṣe jẹ́ pé nísìnyí la fi gbọ́dọ̀ sí sọ fáwọn èèyàn wa nípa àsíá yìí? Gẹ́gẹ́ bí a ti ṣe sọ, gbogbo ìlú ló ní àsíá tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti jáde lórí ọ̀rọ̀ àsíá tí à ń lò. Lákọ̀ọ́kọ́, bàbá wa professor ní ká má pè ní orí olókun mọ́, Nítorí pé German tó wá ní 1910, òun ló pè ní orí olókun nígbà tó padà sí Germany ní 1910. Ìtàn pè náà ní orí aládé. Gbogbo orí aládé yìí, ó dẹ̀ ti ń ṣe láti 12, 13, 14 century. Bàbá wa, á fún yín láyè kí ẹ bá wa sọ gbogbo ohun tó yẹ kẹ́ sọ nísìnyí, kí a tó wá máa náwọn ìbéèrè táwa máa béèrè lọ́wọ́ yín. Ẹ bá gbóhùn sókè kí gbogbo aráalé àtàrà ẹni tó ń bẹ ní diaspora àti homeland kọ́ lè máa gbọ́ nǹkan tá à ń fẹ́ bá wọn sọ.
Ẹ ṣeun bàbá wa. Iṣẹ́ yìí, bó ṣe wà lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ fọ́lọ́run la bá wa ṣe, ó tún wà lọ́wọ́ wa. Àṣeyọrí dẹ̀ la máa ṣe.
Àmín.
Ìkejì, ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ìrọ̀lẹ́ yìí, láṣálẹ́ yìí tàbí láàárọ̀ yìí, bó bá ṣe bá oníkálukú wa ní àkókò tó bá wa tàbí lọ́sàn-án yìí ní lọ́dọ̀ lọ́hùn. Òun ni nípa àsíá orílẹ̀-èdè Yorùbá. Ṣe ló wá dàbí ìgbà tó jẹ́ pé Ọlọ́run wá fi bí ìgbà tó jẹ́ pé àwa kan ló wá fi assignment yẹn fún pàtó láti lọ sọ fún gbogbo ọmọ Yorùbá pátá wípé pàtàkì àsíá yẹn. Ṣe ló dàbí ìgbà tó jẹ́ pé àwa yọ̀ǹkà ló fi iṣẹ́ yẹn rán gan-an sí wa ká lè mú lókùnkúndùn, ká lè mú ní pàtàkì. Ṣùgbọ́n kò wá ń ṣe pé nǹkan tá a lè dá ṣe ló fi wá di pé ìgbà tá a wá di pé ó lè ti di nǹkan tá a fi rán wa sí wa, a ní láti wá jẹ́ iṣẹ́ yẹn ní àwa sọ pàtàkì ẹ̀ fún wa. Ìdí tó tá a bá wá òun lọ̀rọ̀ àsíá ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Tẹ́ bá rí title yẹn táwọn bàbá wa fún wọn ní Yorùbá Nation Independent Awareness Flag. Yes, kò sí gbogbo awareness a ti ṣe sẹ́yìn tá a náà nánú lórí ẹ̀ rárá rárá. Bó dẹ̀ wá jẹ́ pé lọ́jọ́ iwájú, nígbà tí gbogbo ẹ̀ bá jiná tán tá a dórílẹ̀-èdè wa, tán bá tẹ̀ tún sọ pé wọ́n fẹ́ rí update eléyìí náà, kò sí wàhálà. Gbogbo nǹkan tá a fẹ́ fi lè ṣe ń sìn, kò sáànà nù ẹ̀. So lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá tiẹ̀ rántí, gbogbo àwa tá a jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ó tiẹ̀ kọ́kọ́ nìkan tá à ń lò báyìí, ó dàbí red, black, green. Ha, nígbà ní ṣe mistake yẹn bẹ́ẹ̀ ni. So ó là ń lò báyìí. Later lélẹ́yìí tún wá wọlé wá. Eléyìí gan ló wá gbalẹ̀ gan, ló wá spread all over. Àfẹ́ kó sí ọmọ Yorùbá lẹ́nu by say, ah, ó dàbí ìgbà tó jẹ́ pé eléyìí gan lọ́lọ́run ṣùùsì fún wa, ṣùgbọ́n a gbọ́dọ̀ kó sáwọn ọmọ Yorùbá lẹ́nu nípa yẹn ìgbà tí gbogbo abádélẹ̀ lórí oníkálukú. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, eléyìí tá a fi ń ṣe ìpolówó yìí, òun gangan gan là ń sọ nípa ẹ̀, tá a fẹ́ fi ṣe nǹkan tá a fẹ́ ṣe. Òun náà ni blue in a right triangle form àti white and green in a right triangle form. Ìyẹn gan fẹ́ dàbí ìlédà láàrin tí ìbá ní ṣe àṣìṣe, ṣùgbọ́n ìyẹn kọ́ là ń sọ. Pẹ̀lú ìràwọ̀ yẹn 16 ni àforí adé yẹn tó wà ń bẹ̀. Bóyá àti ẹ̀wà rọ́mọ Yorùbá kan táwọn politician kan, àwọn kan bírú àwọn kan máa ń pe Yorùbá ní Yéríbá tí ó dẹ̀ sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bóyá lè rí wa kán máa sọ fún wa pé ẹ ṣèbí ẹ kàn lọ, ẹ lọ ṣàkọ ní ṣèbí bí Yorùbá ẹ Nàìjíríà ní flag, ṣèbí ẹ green, white, green ní. Ẹ sọ fún irú ẹni bẹ́ẹ̀ wípé flag Nàìjíríà yẹn, Yorùbá gangan gan ló ṣe é fún wọn, tó túmọ̀ sí wípé ògo Yorùbá náà ń lò àtògo àwọn míì tán kó mọ́ra tán sọ di Nàìjíríà tá a wà nú ẹ̀. So tá a bá wá padà wá láti tún sọ fún ọ wípé ọgbọ́n ju agbára lọ, kò sí kò sáwà nínú ẹ̀. Now, flag tá à ń lò rèé. Kí n tó wá lọ síbi tó mú nǹkan tó mú ètò ìwáyé, tó fi jẹ́ pé a máa ń sọ fún wa ní gbogbo ìgbà wípé Yonka, the flag bearer of Yorùbá Nation, nítorí pé Olúwa rán wa láti rí wípé iṣẹ́ yìí ó di ṣíṣe, àti bàbá wa Prof. Banji Akíntóyè lẹ́yìn àti gbogbo àwọn tó ń ṣe. Bó tilẹ̀ jẹ́ pé lọ́pọ̀ ìgbà làwọn kan ń pè wá lọ́tún lọ́sì tán máa bú bàbá wa, tá a sọ fún wa ká má dá sí o, ká má ṣe gbogbo ẹ̀. Fact with fact and figure, gbogbo ẹ̀ ló wà, ṣùgbọ́n àá fọwọ́ lérán, àá máa wù wọ́n. Tán bá sọ nǹkan tá a sọ tán, Àwa tú èrò inú wa pa. Àwa ìbá kó tó di wọ́n tiẹ̀ lọ láti discover fáwọn eléyìí, aṣinilọ́nà ni wọ́n. Ojú òní tì wá. So flag, kí n tó wá síbi flag yẹn, ní ọdún 2021 November 10, gbogbo àwa tá a bá ti gbọ́ fídíò tí kan tí mo ṣe síta láti fi back up ọ̀rọ̀ flag tá à ń sọ ẹ̀, ọjọ́ tí mo dárúkọ ẹ̀ la lọ ṣe yọ̀ǹkà inauguration ìpínlẹ̀ Òkun ní Kogi, November 10, 2021. Ọjọ́ yẹn gangan gan ni Ọlọ́run ṣáájú àkókò yẹn, Ọlọ́run ti jẹ́ kó di mọ̀ fún wa ohun tí ẹgbẹ́ tí àwa wà tá a sì fi ń rin ìrìn àjò yìí. Ọlọ́run ti jẹ́ kó di mọ̀ fún wa. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo dárúkọ yìí, lọ́lọ́run wá kan ní kan pa fún wa wípé ká ṣe flag ilẹ̀ Yorùbá tá a fi ń ṣe kínní yìí ní ìwọ̀n. Mo ń gba ìyànjú kí n má máa fi èdè Gẹ̀ẹ́sì kún mọ́ọ̀ṣì ni mo fẹ́ sọ pé size bẹ́ẹ̀ bọ̀. Mo rántí pé ìwọ̀n pé ká ṣe ní ìwọ̀n igun mẹ́rin, ìwọ̀n igun mẹ́rin ilẹ̀ Yorùbá àti ìwọ̀n igun mẹ́rin àgbáláyé, so tó túmọ̀ sí 4 by 4 ní pàtó ní kan pa pé ká fi sí ojú ìṣe, ká ṣe bẹ́ẹ̀, ká wà lẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lọ́jọ́ náà lọ́hùn-ún. Ìbá ọjọ́ yẹn gangan gan ni ara message tá a gbà lọ́jọ́ yẹn ló fi di pé a fún bàbá wa ní orúkọ tuntun tá à ń pè ní the Lion of the Tribe of Yorùbá Land. Gbogbo àwa tá a bá sì kíyèsí gbogbo akitiyan iṣẹ́ tọ́lọ́run lò wọ́n fún àríkó tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kò sórúkọ tẹ̀tẹ̀ fún bàbá ìtọ́rán gbé sórí tí ògo Ọlọ́run Olódùmarè ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àyà ń bẹ̀ yẹn. So lọ́jọ́ látọjọ́ yẹn ló ti wá di bíi ẹrù lórí wa. Ṣe mọ̀ pé tọ́lọ́run bá fi nǹkan síyàn lọ́kàn, a burden, an assignment, ó ti di pé it's without repentance, di dandan ni èèyàn gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n nígbà tá a délé, tá a jókòó, a rí wípé à eléyìí ó lágbára o. So làwa rí i pé à iṣẹ́ yìí mo fi rán yín ni ẹ lọ jẹ fún gbogbo àwọn Yorùbá kásẹ̀ sí sójú ìṣe. So látọ̀dọ́ náà, látọ̀dún tí mò ń sọ ẹ̀, ló ti wá di ẹrù lọ́wọ́ wa, ló ti di pé a gbọ́dọ̀ ṣe kinní yìí. Báwo la ṣe fẹ́ ṣe é? Àgbèṣirò lé nígbà míì, àkọ́kọ́ sọ láàrin ara wa iye báyìí, iye báyìí, bọ̀tà wá rí i pé àwọn cost yẹn much. Now kí wá bí ìrìn àjò yẹn bó ṣe di pé àwa mú ọ̀rọ̀ flag yẹn ló kúkú dún wọn nìyẹn. Now kí wá sọ pàtàkì flag yìí fún wa. I mean, even generally now, I want to talk about flag generally. Ẹ jọ̀ọ́ má bínú kí n lè sọ èdè Gẹ̀ẹ́sì díẹ̀ níbí, ẹ jọ̀ọ́. Flag jẹ́, flag are more than just piece of fabric. Flag ju, mò ń sọ generally now, that flag kàn ju bí aṣọ lọ, ó ju bá a ṣe ń fò ó lọ. They are powerful. It's a symbol of identity, a symbol of pride and unity tó so gbogbo wa papọ̀. Whether it's a flying flag at home, at event, at office, or for official purpose tá a choose láti máa lò, is a very powerful and identity, symbol of identity. Nígbàkúgbà tá a bá ti gbé àsíá òmìnira sókè, àtúngbé wálẹ̀ mọ́. A dẹ̀ ti gbélé sókè, kò ní wálẹ̀ ọ̀tí tá a bá tó gba nǹkan wa. Nígbà tán bá ti raise ẹ̀ sókè, ó túmọ̀ sí pé a ti gbà padà. Ó dẹ̀ àwọn tán ń lò náà lórí wa, bí ìlú tán dì pípẹ́ lónìí sìn tán ti raise ẹ̀ sókè yẹn, ó túmọ̀ sí wọ́n ti gba ìlú wọn padà nìyẹn. Ó túmọ̀ sí identity wọn nìyẹn. So kò ń ṣe nǹkan tí wọ́n fi ń ṣeré, kò ń ṣe nǹkan eré rárá rárá. So flag wa tá a fẹ́ gbé, tá a fẹ́ mú lókùnkúndùn wọ̀nyí, a fẹ́ lò ó láti fi gba nǹkan tán ti gbà lọ́wọ́ wa padà. So kò ń ṣe nǹkan táwọn ọmọ máa tá a máa fi ṣeré anyhow. The way báwa ṣe picture of flag, nígbà tó bá yá, tá a bá gba orílẹ̀-èdè wa tán gan, Yorùbá Nation system of government, wọ́n á mú ní òkùnkùndùn wọn.
Òpópónà, gbogbo ọ̀nà, gbogbo ibi iṣẹ́. Tá a bá dijú, Yorùbá Nation flag ni. Tá a bá là, Yorùbá Nation flag ni. Tọ́tún lọ́sì, Yorùbá Nation flag ni. Níwájú lọ́sì, Yorùbá Nation flag ni. Ní junction lóko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So flag is more than piece of fabric. They are powerful symbol of identity, pride and unity. So we need of peace. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Now, nǹkan tó wá gbé wa dé ìpele tó fi di pé àwọn bàbá wa, the Koiki Media and wọ́n gbọ́ nípa assignment project, because it's a project. Nígbà tá a bá ń tẹ̀síwájú báyẹn, gbogbo àlámọ̀ wọ́n wá àwa wọ́n wò pé nǹkan tí a gbé lọ́wọ́ yìí, a gbọ́dọ̀ wá sọ síta kí gbogbo ọmọ Yorùbá gbọ́, torí pé a fẹ́ fi gbà á padà àwọn nǹkan tó ti gbà lọ́wọ́ wa. Now, ẹ rí i pé gbogbo wa la fi ń ṣe flag bọ̀. Àwọn eléyìí tá a ṣe sílé wà ń bẹ́ẹ̀ tá a fi prepare fún Yorùbá Nation mega rally ní 2022 tó fẹ́ wáyé ní December, káwọn ará ti bí kó tó di pé wọ́n wá wọ́n ṣe bọ́n ṣe ṣe lọ yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tú wọn fó ní ìpele tá a wá dé. Tó bá wá lọ́mọ Yorùbá tó sì tún ń gba irọ́ gbọ́, tí ò dó lórí òtítọ́, tí ò wà in line pẹ̀lú our indefatigable leader, pathfinder, tí gbogbo àgbáyé mọ̀ pé àwọn náà lead wa ní Yorùbá self determination yẹn, our father Prof. Banji Akíntóyè, tọ́lẹ̀ tún ń gbẹ̀yìn tẹ́ ó kù sí wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bí bàbá wa Láyọ̀mí Kòìkí ṣe máa ń sọ ní gbogbo ìgbà, Yorùbá Nation has not been officially declared, and the only person that will do that, that can do that, that will do that is our father. Tí gbogbo àgbáyé mọ̀ pé yes, this is it. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. So until then, now, àwa nílò flag yìí. Gbogbo eléyìí tá a ti ń tẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló dáa pátápátá, ṣùgbọ́n eléyìí gangan gan, àwọn instructions tán fún wa nínú ẹ̀ tá a fẹ́ tó fi di pé àwa ó fẹ́ mú ìyàtọ̀ díẹ̀ wá ń bẹ̀ ni pé number one, tẹ́ bá wò lójú screen bàbá wa Kóìkí bẹ́ẹ̀, rí wípé number one, 4 by 4 ni ní size, kò dín kò dẹ̀ lé. That means igun mẹ́rin ilẹ̀ Yorùbá àti igun mẹ́rin àgbáláyé. Kí ni igun mẹ́rin àgbáláyé ní í ṣe pẹ̀lú ẹ̀? Ní wípé nígbà tá a bá gba orílẹ̀-èdè Yorùbá tán, tá a lo gbogbo ọgbọ́n tán lọ fún wa, sáyẹ́ǹsì tó fún wa láti fi gba ilẹ̀ wa padà jẹ́yìn, gbogbo àgbáyé náà làwa máa sọ pé Ọlọ́run orílẹ̀-èdè Yorùbá pátápátá, tá a wá máa wá sí ilẹ̀ Yorùbá to partner with us, to work with us, not to come and enslave us. Mo dẹ̀ gbàdúrà pé a ní tinú oko ẹrú bọ́ sínú oko ẹrú míì lágbára Ọlọ́run. Àtún ní lẹ́yìn ìgbà tá a bá ti bọ́ lóko ẹrú ọdún pípẹ́ yìí, Ọlọ́run tún ní àtún ní ọwọ́ ara wa ṣera wa, àtún ní adarí ta kó wa sí oko ẹrú míì lágbára Ọlọ́run. Now, tẹ́ bá wá wo flag yẹn, 4 by 4 ni. Ìkejì lórí ẹ̀, wọ́n ní ká kọ Yorùbá Nation independence sí ẹ̀ ní ìsàlẹ̀, àlàáfíà fún ilẹ̀ Yorùbá. Ní ìgbàkúgbà tẹ́ bá ti gbọ́ àlàáfíà, ẹ má rò pé bóyá nǹkan àfẹnufètèpè lásán ni o. Rárá o. Àlàáfíà ó jẹ́ ohun ìjà wa tí kì í ṣe ti ẹran ara, ṣùgbọ́n tó ní agbára láti wó ibi gbígbà palẹ̀, láti fi gbà á padà ohun tí ọ̀tá ti gbà lọ́wọ́ wa. Tẹ́ ẹ bá rí bàbá wa Akíntóyè tán wàásù àlàáfíà lẹ́nu ọjọ́ 3, kò tí ìkóṣù kan, mò ń sọ̀rọ̀ last week, àbọ̀sẹ̀ ìtì ẹ̀sìn ni bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n release just a very brief statement from Germany preaching love and peace. Àwọn ohun tá a fi gbà padà nìyẹn. Irinṣẹ́ ni, irinṣẹ́ ni. So nígbà tá a bá sọ pé peace for Yorùbá Nation, àlàáfíà fún ilẹ̀ Yorùbá, àwọn ọ̀tá, torí ńgbà mí àwa tá a jó ní nǹkan, àwọn òtúmọ̀ nǹkan tá a gbé dání. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín wípé Sàtánì àtàwọn ọmọ ogun ẹ̀, àwọn gbogbo Gbogbo terrorist wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ wọn ganan mọ ìtumọ̀ àlàáfíà tán máa ìdí yẹn tán máa ń kọ́kọ́ nawọ́ àlàáfíà láti fi wá gba nǹkan lọ́wọ́ wa. Wọn á dọ́gbọ́n dọ́gbọ́n. Ìmí lè sọ fún yín fóun fẹ́ wá kọ́ school sílùú yín. Ọ̀pọ̀lọpọ̀ náà ń ṣe bẹ́ẹ̀. Ìmí ò lè sọ pé owó náà nà sí yín, ṣùgbọ́n àwa nímọ̀ pé ṣe náà fẹ́ fi kó wa lẹ́rú, kó wa lẹ́rù. Gbogbo àwọn nǹkan tó jẹ́ pé àwọn diaspora ẹ̀ lọ́pàá mi mò ń sọ̀rọ̀ àwọn European country west wọ̀nyẹn, àṣẹ gbogbo owó NGO tán nà sí wa láti fi kó wa lẹ́rú ni. But it will sound peacefully, but at the end of the day, ká tó wí ká tó fọ̀, àti bára wa lóko ẹrú. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣí wa níyè. So flag yẹn, 4x4 with Yorùbá Nation independent on top and with our logo and then peace for Yorùbá ní ìsàlẹ̀. Wọ́n wá sọ fún wa wípé ká lọ máa lẹ̀ mọ́ gbogbo ilẹ̀ Yorùbá pátá. Oko ní o, ọ̀nà ní o, ọ́fíìsì ní o, òpópónà ní o, junction ní o, níbi gbogbo. A gbọ́dọ̀ máa lẹ̀ mọ́. Báwọn èèyàn jí wọ́n kọjá lọ kán rí bẹ́ẹ̀. Òun ni mo ṣe sọ pé kò tẹ̀ tún ṣe nǹkan ìní nìkan tàbí ìsín nìkan. Nígbà tó bá yá gan tí gbogbo ẹ̀jìn náà tàn ẹ́ rí wípé a tún nílò ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ nǹkan tá a fẹ́ pìpì ẹ̀ lẹ̀. So eléyìí gangan gan tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí, torí ọ̀pọ̀lọpọ̀ ló ti wà ńlẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣùgbọ́n eléyìí tá a fẹ́ ṣiṣẹ́ lórí ni wípé lórí àti design already. Kódà àwọn èèyàn wa tó ń gbọ́ mi báyìí, wọ́n á mọ̀ pé a ti fún oníkálukú wa níṣẹ́ ṣe individually. Ìwọ fúnra ẹ̀ gan lè lọ ṣe. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo ti fowó ara mi ṣe méjì. No, mo fi ṣe ẹyọ kan. Then ibi tí mo lọ, ẹnìkan ó ṣe kan, ó dẹ̀ fún mi lọ́fẹ̀ẹ́. Ó jẹ́ méjì tí mo ní sínú ilé bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, yàtọ̀ fáwọn eléyìí tí mo ti ní sílé tẹ́lẹ̀ specifically àti sọ́fíìsì mi specifically 4x4 with Yorùbá Nation independent on top and Yorùbá Nation àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá nísàlẹ̀. Now, ìyà nǹkan díẹ̀ tó fi yàtọ̀ nìyẹn. So ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tí a wá rí pé a nílò ìrànlọ́wọ́ láti prepare kínní ìkalẹ̀, torí mo mọ̀ pé ara àwọn ìbéèrè táì fẹ́ jọyọ ni pé nígbà wo la fẹ́ bẹ̀rẹ̀ sí ní lò ó. Ṣùgbọ́n àkọ́kọ́ fẹ́ ṣe kalẹ̀, a dẹ̀ ní much time, nítorí pé bí o lè lóru ni. Kódà ṣe ni ó ń ṣe bíi pé kíkiní ti wà lẹ̀, torí àmọ̀ pé bóyá kílẹ̀ tó mọ́ lọ́la, bàbá wa lè sọ pé ó ti yá. Mo dẹ̀ gbàgbọ́ pé a ti ready láti exist kúrò ní contraction yìí, no going back. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n òòrùn tó ń ràn yóò sì tó aṣọ sá, ó tó aṣọ gbẹ, a máa ṣe níwọ̀n ìgbà tí gbogbo wa bá ti pa ọwọ́ pọ̀ láàrin ìṣẹ́jú àyáǹsìn àárí ṣe. So ohun àkọ́kọ́ ni wípé oníkálukú wa ní tàwa a lè máa ṣe. Ṣùgbọ́n nígbà tí mo discuss ọ̀rọ̀ flag pẹ̀lú deputy YSDM ní diaspora yẹn, bàbá wa MK Ẹmọ̀lá, wọ́n bi wá léèrè pé ní how many quantity kò la fẹ́. Àwa ní project wa, báwa ṣe wò tẹ́lẹ̀ ni pé ó tiẹ̀ wá kéré jù ká ṣe wá 1,000 fún state kọ̀ọ̀kan with that size. Àwa jọ ń ṣe ìṣirò, àwọn wá ní pé ká fi ṣe 500 each state. Nígbà tí àwa jọ dá dúró bẹ́ẹ̀, ṣùgbọ́n owó náà ni o, nígbà tá a ṣe ìṣirò ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí èmi àti wọn jọ sọ̀rọ̀ tán, àwọn bàbá wa bẹ̀ wá ń ṣẹ́ kan. So ìgbà tá a wá lọ fún wọn lésì iṣẹ́ yẹn, ọ̀rọ̀ wa mú ọ̀rọ̀ wá, a wá sọ ọ̀rọ̀ débi ọ̀rọ̀ flag yẹn pé nǹkan báyìí mà ní Ọlọ́run Olódùmarè ta wá lólobó sí. Idea báyìí máa lọ Ọlọ́run Olódùmarè ta wá lólobó sí pé ká gbé ìgbésẹ̀ báyìí, ká make sure pé àsíá Yorùbá Nation, ká kọ Yorùbá Nation independence pẹ̀lú àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá, ká dẹ̀ máa. So bàbá wa wá, wọ́n wá nínú ọ̀rọ̀ ni bàbá tiwa sọ pé 500 yẹn náà, nítorí àwọn other commitment wa tó dẹ̀ jẹ́ pé gbogbo àì náà tá à ń ṣiṣẹ́ àtàpátá dìde ni pé ẹ jẹ́ ká gé sí 200 each fún state. Lójú ẹsẹ̀ la dẹ̀ sọ pé kò rí, ó dáa bẹ́ẹ̀ sà. Even though bá a ṣe ń sọ̀rọ̀ yìí gan, tá a bá tún ní rí bí èkó pọ̀ jù àbí tá a bá tún rí bẹ́ẹ̀ nídàkejì, a sì tún lè pitch ẹ̀ down based on.
Jẹ Ọlọ́run lógún jù, òun ni ìgbọ́ràn wa. So àti one way of opinion, either at that 500 or a sì máa beat it down so sí 200 tí bàbá wa sọ, tó dẹ̀ jẹ́ pé tí n bá ní 200 yẹn, tí n bá mẹ́nu bá ń sìn, gbogbo àná là á gbọ́ bó ṣe rí. So ṣùgbọ́n àwa ti lọ ṣe research wa. Ohun kan tá a wá ṣe research lé lórí ẹ̀ ni pé àkọ́kọ́, ṣe rí 4x4 yẹn, ó tóbi díẹ̀, kò tóbi jù, kò dẹ̀ kéré jù. Ṣùgbọ́n ní ìta wà ẹ́ kẹ́sẹ̀ tó rí, kò wọ́pọ̀ kẹ́ tó rí machine ẹ̀, ó tún náà ó wà ó, ṣùgbọ́n ẹ̀ dé àwọn ibìkan ibìkan ibìkan, ká máa forúkọ gbogbo yẹn láṣìírí, ẹ̀ dé àwọn ibìkan. So a dẹ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. So ńgbà tá a dé bẹ́ẹ̀, àwa di pé ńgbà tán fún wa ní price, àwa rí púpọ̀, àwa decide lọ́kàn ara wa pé nǹkan tá a máa ṣe ni pé 4x4 yìí, à á ṣe sí flex. Ẹlòmíì tí ó bá get the flex yẹn, banner, à á ṣe sí 4x4 yẹn. Ìyẹn a lè rí yẹn ṣe ní wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú 4x4 yẹn. Àwa lọ máa àtá káàkiri nígbà tákòókò bá tó ta fẹ́ ta. So àwa decide pé four by irú 200 tí bàbá wa sọ yẹn, wọ́n mú àbá ìwà fún wa yẹn pé ká ṣe bẹ́ẹ̀. Àwa ṣe 4x4 yẹn ní flex yẹn ní 150, 150 fún state kọ̀ọ̀kan, 150 fún state kọ̀ọ̀kan. Then 50 orí ẹ̀ tó yẹ kó pé bíi pé 200 fún each, torí 200 tó ń sọ fún ẹ, that is 10, ó jẹ́ 1,000. Bí bàbá ṣe sọ náà nìyẹn. Bàbá wa ní 200 is okay, that is 200 times 10, aha, which is 2,000, sorry, àbí bẹ́ẹ̀ kọ́? So a fún wa ní ẹgbẹ́ fún mi ní, aha, so a fún wa ní iye tí 200 yẹn times 10, as in 10 states. Ṣáàgbàgbé ẹjọ́, ẹ má jẹ́ bá ṣe ń lọ yìí, ẹ má jà fi orílẹ̀-èdè wa kankan sílẹ̀ o. Yorùbá ló ní Kwara o, wọ́n kàn ti dàbí kan, àwọn kan ti dà. Nígbà tó bá yá, gbogbo ibi tán gbà lọ́wọ́ wa tó jẹ́ tiwa lọ́lọ́run Olódùmarè àpadà fún wa. So bàbá wa dẹ̀ sọ fún wa pé ká jẹ́ kó jẹ́ 200 times 10. So bá ṣe come up with that figure nìyẹn. Ṣùgbọ́n àwa padà rò pé ká reduce ẹ̀ sí 150, then 50 orí ẹ̀ ká fi ṣe ti aṣọ. Taṣọ yẹn, àwa reduce size yẹn nítorí pé wọ́n nígbà tá a lọ béèrè lánàá, mo rin ìrìn kan tó ní agbára, torí ó yẹ kí meeting kó ti wáyé bóyá ní ìjẹta àbáná kó tó di pa fi sẹ́ni. So nígbà tá a débi tá a ti tán direct wa from one place to the other, eventually we got a place where we can tá a ti lè ṣe ní òòṣà. Ní òòṣà, ẹ jẹ́ kí n pe bẹ̀bẹ̀ yẹn, ibẹ̀ yẹn wọ́n ń pè ní kinní kan òòṣà, ẹ jẹ́ fi yẹn lẹ̀. So ńgbà tá a débẹ̀, àwọn enough company ló lè ṣe, ṣùgbọ́n wọ́n sọ fún wa pé ẹyọ kan is 11,000. Yeah, so ẹyọ kan 11,000. Ah, nígbà tá a wá jókòó, tá a ṣírò pé ok, 200 times báyìí, iye tá a fún wa times owó tán dárúkọ, àwa ni no, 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 ẹ má worry. Ibẹ̀ láti wá padà jókòó, làwọn sọ pé ok, nǹkan tá a máa ṣe ni pé number one, à á ṣe flex 4x4 ìyẹn, owó yẹn mọ níwọ̀nba, is just 4,000. À ṣe yẹn, à dẹ̀ 150 fún state kọ̀ọ̀kan pẹ̀lú àwọn tá a jọ ṣiṣẹ́ yẹn àtàkàkiri ìyẹn dúró bẹ́ẹ̀. Then tí aṣọ yẹn, à wá reduce ẹ̀ sí normal size. Tí gbogbo wa bá lọ, tá a bá lọ Google pé kí ni normal size ti flag generally all over the world, it's always 3 by 5, tàbí ní gúngùn 5, then ní gígùn 3 4, 3 by 5. Bó ṣe máa ń rí nìyẹn. Ó tún lè reduce, ó tún lè reduce because bí ní ẹ̀ bá ṣe àìsàn olówó ẹ̀ àti àìsàn. So láti wá sí ìsáta nígbà táwa gbéjọ àgbègbè tọ́lọ̀ ń bá fún yàn náà ní assignment, á tún fún yàn ní ọgbọ́n bó ṣe máa ṣe. At the end of the day, nígbà tá a bá máa fi wá, àwa rí i pé a disobey nǹkan tọ́lọ̀ ló fẹ́ ká ṣe. So a ti rí flex yẹn, 4x4 yẹn, a ti rí achieve bẹ́ẹ̀ yẹn. Bọ̀ níta aṣọ, àtorí pé ìnáwó pọ̀ níwájú wa.
Tẹ́lẹ̀ kálukú wa bá jókòó tó bá ṣe ìṣirò yẹn, á mọ̀ pé tá a bá ní ká ṣe 1,500 is money. But meanwhile, kò ń ṣe pé ọmọ Yorùbá ò tó bẹ́ẹ̀, àjù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣé gbogbo àwọn tí wọ́n lè kánná yẹn náà dá ṣètò yìí? Ẹ wo bí gbogbo wa ṣe ń gbìyànjú. Ibùgbé ní ìtàn sọ sí ẹlòmíì, nǹkan míì ló ń rò sí ìkọ́ gbogbo àwọn ìpèníjà tá a ti rí tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣé àwa torí gbogbo nǹkan tó ní kálukú ti ẹ̀ǹkáńtà, ẹ jọ̀ọ́, gbogbo ohun tá a ti ṣe, kò sí àṣedànù nínú ẹ̀, àáfi ráàánú gbà ní ojú òní sì wá. Ṣùgbọ́n eléyìí ó wá kan dandan fún wa láti rí wípé àmúní òkúkúdùn wọn àṣe Ọlọ́run Olódùmarè á dẹ̀ fún wa ṣe. So ó jẹ́ ohun tí a bá wa sọ láti rí pé a gbé ìgbésẹ̀ lé lórí ká dẹ̀ ṣe. Mo ti sọ lẹ́ẹ̀kan pé gbogbo flag tá à ń ṣe pátá, gbogbo ẹ̀ ló dáa, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin eléyìí ni wípé a fi Yorùbá Nation independence sí lórí àti àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá pẹ̀lú logo wa. Ìkejì, ó gbọ́dọ̀ jẹ́ 4x4, ìyẹn orígun mẹ́rin ilẹ̀ Yorùbá àti ti àgbáláyé, 4x4. So ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a nílé quantity tá a propose yẹn táwọn bàbá wa tí bàbá wa gbégbé nìkan yẹn, because the money is much. In fact, kò sẹ́bẹ̀ tá a bẹ̀ pé ìjọ lè dín wa nínú 11,000 yẹn, wọ́n ní kò dín, wọ́n ní gbogbo nǹkan ló ti wọ́n, which is true lóòótọ́. So láàfọ̀ wá wò pé nǹkan tá a máa ṣe ni pé plẹ̀tì alábọ́dé yẹn, ó ṣe jẹ́ alábọ́dé yẹn náà, owó ni o, owó ni o. So à á ṣe yẹn ní ìwọ̀nba láti fi káàkiri dẹ́ eléyìí tí ìwọ̀nba yẹn, à á ṣe normal aláṣọ ní ìwọ̀nba. So bá a bá ṣe rí support yẹn sí, à á ṣe kọ́ tiẹ̀ ìwọ̀nba nǹkan wọn níbi tọ́wọ́ ikú mọ́, á fi yúnra mọ́ ọ̀tọ̀ náà á ti rí i pé a ṣe ìwọ̀n tá a lè ṣe lẹ́yìn yòókù àwa bàbá ṣe bọ̀. Mo mọ̀ pé a tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ tí gbogbo wa bá dá sí nǹkan yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ mọ̀ pé bàbá wa Ọláyọmí Kòìkì kò jẹ́ kò sí lẹ́yìn ìwà ìbàjẹ́ náà bá dẹ̀ mọ àwa náà ẹ̀ hàn níjẹ́ gbà wá láàyè pé ká wá sọ̀rọ̀ nǹkan báyìí. A dẹ̀ wá ń bẹ gbogbo ọmọ Yorùbá náà, ẹni tó bá fẹ́ ká send PDF kìíní sóhun, àwa ti design ẹ̀ already. Bóyá ẹ fẹ́ ká send PDF fún yín tàbí Corel Draw, torí nígbà míì àwọn tẹ́ bá débi tẹ́ fẹ́ ṣe, wọ́n máa ń prefer Corel Draw yẹn, but it's either PDF or Corel Draw. JPEG yẹn nìkan náà ní rí lò dáadáa. So a lè send ẹ̀ sí yín kẹ́yìn gan kẹ́ print ẹ̀. Ẹni tí ò bá dẹ̀ lè ṣe, ó jọ̀ ọ́, ó support wa ká lè rí kíní ṣe lógún lọ́gbọ̀n níbi àṣedárúkọ rẹ̀. Ojú òní tì wá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, àsíá ó jẹ́ òun ṣe nǹkan aṣọ lásán o. It's more than just piece of fabric o. They are powerful symbol of identity, pride and unity. Òun ló so wá pọ̀. A dẹ̀ fẹ́ fi gba ilẹ̀ Yorùbá wa padà ni. There is power, agbára ń bẹ nínú kan print nǹkan báyìí, kan fi nǹkan kan lẹ̀ nǹkan kan kọ nǹkan. So àwa fẹ́ lò. Inú mi dẹ́dùn gbà tá a sọ fún àwọn bàbá wa darí wa. In fact, our bàbá wa Prof Emeritus, very, in fact, a ní bàbá kan ní bàbá tó mọ iyì ọmọ. Nígbàkúgbà tẹ́ bá mú àbá tó dáa, bàbá have a very quick understanding about what we are saying and say, "Oh, this is very powerful, this is a great assignment." So for putting this together, very good. But nǹkan tá a máa ṣe ni pé à á reduce quantity, I mean number tá a fẹ́ lò torí àwọn other commitment. So gbogbo wa pátá àkíwa, ojú òní tì wá, àdélẹ̀ lérí. Yorùbá Nation, no going back. A lọ́nà méjì, no matter what anybody is does. Àyè má tẹ̀ jẹ́ ká gbàgbé wípé Yorùbá Nation rally official one through our individual leader, wọ́n announce ẹ̀ sí wa. Ohun tá à ń bẹ̀rù, ó dìgbà tá a bá jáde ká tó mọ̀ fún bẹ̀rù wa. Meanwhile, gbogbo àwa tá a ti ń bá rìn àjò yìí ń bọ̀, ẹ rí i pé bàbá wa Akíntóyè àti ṣe Sunday Ìgbòho, bàbá wa ṣe Dákẹ́ Ọlọ́jà, àwọn díjà tó jẹ́ pé Ọlọ́run kó papọ̀ láti tukọ̀ ìrìn àjò, ẹ rí bọ́ǹṣì wa darí rí. Lóòótọ́, tá a bá lọ sí ní gbogbo ìgbà tá à ń ṣe àwọn rally yẹn gbà yẹn, Ẹni tó máa sọ wípé there is a kind of a very big casualty, ó máa wọ́pọ̀, torí Ọlọ́run ń pa ìrìn àjò yẹn mọ́. À ń lọ, à ń bọ̀, Ọlọ́run ń pa wá mọ́, nítorí pé the spirit is connected, it was so united, torí àwọn bàbá tó ń darí wa ìtọ́lọ́ ń gbé dìde ọ̀ǹtí táwọn ará bí pé tá tán wá present ara wọn bí àlàáfíà, bí áńgẹ́lì, láti gbọ́ pé bàbá tẹ̀wọ́ gbà ó yà àjọṣe báyìí náà la ṣe máa ṣe tá a máa délẹ̀ lérí gbogbo àwọn tá à ń bá ẹgbẹ́ ìbọ̀. Ẹ rántí ní 2019, 20 or 2020, if I'm not mistaken, bàbá dìídì kọ́ wa ṣe, there was a seminar tí bàbá ti sọ fún wa pé ìrìn àjò yìí o, ẹ má jọ àwọn obìnrin sẹ́yìn o, bọ́n bá ṣe ń dé gbogbo wọn. So nígbà tárákùnrin yìí dé, wọ́n lẹ̀ fún láyè gòkè let's tó present ara ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan mi, gẹ́gẹ́ bí Ọlọ́run gan-an. Tẹ́lómi ò bá fẹ́ ní sọ pé kí ni mò ń sọ. So kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní láì mọ̀ pé ṣe náà fẹ́ da ara wọn ní ìrìn àjò rú. But Yorùbá Nation jẹ́ ohun tí Ọlọ́run ti ṣe, ṣùgbọ́n Ọlọ́run gba àwọn nǹkan wọ̀nyí láàyè láti lè mọ ibi táwa kan máa dúró sí, torí gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ ẹ, ẹlòmíì orí iyèméjì ló sì wà, ó sì ń dá òtún ni, kò tí ì mọ adarí tó yẹ kó tẹ̀lé. Ẹlòmíì ṣe náà ń ba gbogbo nǹkan tó ń ṣe jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ojú òní tí wá. So afẹ́rẹ́ ní àrọ̀ yìí pé ká pọ̀ wọ́pọ̀ ẹ̀ bá a ṣe ń ṣe lé lọ́tún lọ́sì, Ọlọ́run Olódùmarè á máa pèsè fún wa. So nǹkan tá a fẹ́ fi flag yìí ṣe ni wípé a fẹ́ ta káàkiri, ìwọ̀n bàtà bá ti rí àṣìb náà la máa bá gbogbo ẹ̀dẹ̀ lẹ́ máa rí. Ojú òní tì wá. Ẹ ṣé púpọ̀. Ní báyìí, a fẹ́ fi ètò ilé bàbá wa atọ́kùn, a fẹ́ fi lé wọn lọ́wọ́ láti pé àyè wà fún ìbéèrè tàbí àfikún tàbí àyọkúrò. Ẹ ṣé púpọ̀. Bàbá wa Kóìkì, àkíyín, iléeṣẹ́ yóò ní jóná. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ fún wa tá a fi wà ń bí ní àṣálẹ̀. Ẹ ṣé púpọ̀.
Tó mo kí bàbá wa EO Agboola, Secretary YORNCAN, tí ó jẹ́ ìkànnà àwọn Yorùbá Nation Christian Association. Mo kọ́kọ́ dúpẹ́ pé aláǹfààní àti tí ó ra yín bá sọ̀rọ̀, torí gbogbo wa náà la busy, project olúkálukú gbé dání ọ̀tọ̀ọ̀tọ̀. Mo dẹ̀ dúpẹ́ fún èyí tí ẹ̀yin náà ń bá lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ lọ, mo mọ̀ pé ẹni tó bá ní òun ò mọ tó ń pè ní flag, fáǹfààní àwọn èèyàn wa tí wọ́n bá ní àwọn tẹ̀ mọ́ flag lóòótọ́, kò sílùú tá a wà tí kò ń sí flag. Tá a bá ní flag, this is similar to what we can call flag. I don't know what size this one is. Lára àwọn tí production ẹ̀ ti lọ ní some time ago. Flag tí à ń sọ̀rọ̀ lé lórí, ṣé project fún ọ̀dọ̀ yín nìkan ni, àbí nígbà tá a ní ọ̀pọ̀lọpọ̀ group tó wà tó jẹ́ pé àwọn tó support Yorùbá Nation, kí ni instruction àbí kí ni ìgbìyànjú tẹ̀ ń ṣe pẹ̀lú àwọn iṣẹ́ wo lẹ̀ ń ṣe pẹ̀lú àwọn groups láti lè ràn yín lọ́wọ́? Nítorí pé nínú groups kọ̀ọ̀kan, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Bí a bá ní à ń wá 1,000, mo mọ̀ pé tí wọ́n bá jẹ́ pé àwọn admin group kọ̀ọ̀kan bá ń tètè sọ̀rọ̀ lé lórí, èyí tí a fi máa sọ pé ó máa bọ́ sí ọ̀dọ̀ tiyín nìkan, ẹ lè mọ group tó wà ní Kwara, torí mo bá Ìlọrin sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹnìkan ta connect pẹ̀lú àwọn kan tọlọba nǹkan aláwọn èèyàn ní Ọ̀ṣun, Alẹ́kìtì, Alóńdó, many different groups ló wà ní gbogbo ilẹ̀ Yorùbá títí dé Lagos State. Kí ni àjọṣepọ̀ ẹ̀yin àtàwọn groups yẹn láti lè fún wọn ní template àti pé láti lè mandate wọn pé láti inú group yìí o, ẹ produce number báyìí, tẹ bá produce number báyìí, ó ti dínkù lára ìtẹ̀yìn fi ṣe, nítorí pé state tẹ̀tí fẹ́ lò náà, mo mọ̀ pé each of the state náà láti fẹ́ lo gbogbo àwọn ibi tẹ́ ń sọ̀rọ̀ lé lórí. Kí ni arrangement tẹ́ ti ṣe pẹ̀lú àwọn Groups yìí, àbí ẹ̀ tí gbégbèsè yẹn?
Ẹ ṣeun sà. Fún ti àwọn group yẹn, àìtí dìídì pé àwọn olórí group kọ̀ọ̀kan ká sọ fún wọn, nítorí pé àkọ́kọ́ fẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé ní struggle, pàápàá jùlọ àwa tá a máa leader wa, tẹ́ ẹ bá ti lọ present nǹkan kan fún wa, fún wọn, the next thing ni pé wọ́n á ní ṣé bàbá wa Prof ṣé wọ́n wà wíẹ̀, ṣé làdálàdà, ṣé bàbá àwọn kan, ṣé bàbá wa Ìgbòho wà wíẹ̀, ṣé bàbá wọn. Ìdí nìyẹn tá a ṣe kọ́kọ́ mu láti bi pé àkọ́kọ́ pé ṣe mọ̀ pé bàbá wa, bó tilẹ̀ jẹ́ pé ní ìgbàkúùgbà wọ́n ready àti bẹ́ẹ̀ gbéyàn dọ́dọ̀ wọn, ready láti attend sí wa, ṣùgbọ́n àwa la mọ̀ wípé a gbọ́dọ̀ fún wọn ní oore ọ̀fẹ́ láti máa rest dáadáa. So bàbá dẹ̀ ti fún wa ní structures tó jẹ́ pé tó bá ní nǹkan tó yẹ ká kọ́kọ́ tá à ń wù wá bíi pé kó jáwọn ní ká sọ fún àhá, ó dàbí ìgbà tí bẹ́yìn náà ṣe jẹ́ agbẹnusọ bàbá wa ṣe Sunday Ìgbòho ń sìn, kẹ́nìkan wá rí yín sìn kó lóun tí ì rí Ìgbòho, kí ló tún ń wá àbà? Téèyàn bá ti rí yín, ó ti rí Ìgbòho as Chief Sunday Ìgbòho mouthpiece, spokesperson, that's all. So ohun àkọ́kọ́ ni pé a reach out sí deputy bàbá tó a bá wọn sọ. Òun náà mo sọ lẹ́ẹ̀kan kó tó di pa wá ní àǹfààní ọ̀rọ̀ kan, wọ́n fẹ́ wá ń ṣẹ́ kan lọ jíṣẹ́ ọ̀rọ̀ wá débi ọ̀rọ̀ alo oore ọ̀fẹ́ yẹn àsọ̀rọ̀ yẹn, bàbá tún wá sign sí, wọ́n wá ní òkè pé 500 yẹn ó lè pọ̀ jù torí àwọn commitment wa, ẹja fi ṣe 200 orí ibẹ̀ yẹn láwà. So kó tó di pé a ní àǹfààní náà láti bá yín sọ̀rọ̀, torí pé a mọ ipò tẹ́ wà nínú ìrìn àjò yìí, tọ́lọ́run dẹ̀ wá tó jẹ́ kí oore ọ̀fẹ́ irú ìpàdé yìí kó wáyé. So the next thing ni wípé after this now, àwa meet wọn bọ̀ ṣáájú àkókò yìí, nítorí pé kò ń ṣe nǹkan wa, kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ bóyá yọkà náà, gbogbo Yorùbá ní pátá. In fact, ṣáájú àkókò yìí, a ti ṣe v-note kan tá a bẹ gbogbo ọmọ Yorùbá, tá a jẹ́ kó dimọ̀ fún wọn pé nǹkan báyìí ni a fẹ́ ṣe. A send ẹ̀ káàkiri, àwọn èèyàn lè jẹ́rìí sí bá a ṣe sọ̀rọ̀ ẹ̀. A send PDF ẹ̀ jáde, a send CorelDRAW ẹ̀ jáde, which is the template, pé so kò ń ṣe pé bóyá limit, but ká mọ̀ pẹ́ lòmíì tán báyìí gbọ́ lọ́dọ̀ yín lórí program yín báyìí, tàbí kí bàbá wa wá sọ̀rọ̀, tàbí hàn nífẹ̀ẹ́ kọbi ara sí i. Ẹlòmíì, nǹkan tó yẹ kán rán hàn níran ṣe náà máa máa lé òjìji káàkiri. Ṣùgbọ́n gbàtà bá jọ pẹnu pọ́sàn tí oníkálukú bá lè mọ̀, kò jẹ́ dandan kó já wa, ṣùgbọ́n níbi tó oníkálukú gan wà, wọ́n lè ṣe é, wọ́n lè ṣe. In fact, nígbà táwọn ṣe ló dàbí pé bóyá òun ni mo sọ lẹ́ẹ̀kan jẹ́, ṣùgbọ́n òun ṣe nǹkan téèyàn kan lè dá ṣe. In fact, project yẹn bó ṣe rí yẹn, project Yorùbá Nation System of Government ni. Èèyàn tó bá lọ wo gbogbo cost gíga pé ókè o, ẹ fẹ́ kí gbogbo òpópónà ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́, ṣé 1,000 street ló wà ní Lagos State nìkan ni? Ṣé 1,000 street ló wà ní Ìbàdàn nìkan? So ká máa picture project yẹn bẹ́yẹn. But tí àwọn leader bá mú lóògùn náà pé kó ní kálukú ṣe, in fact, gbogbo tó gbọ́dọ̀ jẹ́ ìwúrí fún gbogbo ọmọ Yorùbá ni. Ṣèbó ni mo sọ ń sìn, ọ̀nà mẹ́ta ni. Àkọ́kọ́ nínú ilé mi, ìkejì ní ọ́fíìsì yọ̀ǹkà tèmi wà, number three ní ọ́fíìsì chọ́ọ̀chì tí mo wà. I have the banner there. So oríṣi ìpele mẹ́ta lèmi gan ní banner yẹn sí tí mo ṣe làdá làdá. Oníkálukú lè ṣe é, oníkálukú, but àwọn kan ń pè wá pé ṣáà bá wọn ṣe ìbọ̀, yes, torí pé a ti negotiate pẹ̀lú àwọn tó jẹ́ kí wọ́n lè ṣe é, tó jẹ́ pé àní ní challenges ìyẹn nìkan ni. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tún bá wa sọ̀rọ̀ nísìnyí, pẹ̀lú nǹkan tí bẹ́ẹ̀ bá ṣe tún bá wa sọ tí gbogbo ọmọ Yorùbá ń gbọ́, ó kúndùn mọ̀ pé yes, this is what to do, this is what need to do. So even gan the PDF and correct, which is the template, tó bá jẹ ó pè wá lè sọ bóyá kò PDF, mo mọ̀ kó ṣe share mi finisher. So níbi táwọn èèyàn wá wà nílùú òyìnbó, oníkálukú lè ṣe ń bẹ̀, ṣùgbọ́n àwọn tó bá lè débi torí mostly ṣe ló dàbí ìgbà tó torí nǹkan tá a fẹ́ lò fún nílé. So oníkálukú lè ṣe support and then we will do so. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ìbáṣepọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe tún béèrè, gbogbo àwọn ẹgbẹ́ ilẹ̀ Yorùbá pátápátá náà lè jẹ́rìí sí i. Kò sí yọ̀ǹkà ń ṣe kí náà pè no range, it's not a no range organization. So nípa gbogbo oore ọ̀fẹ́ Ọlọ́run, a bá gbogbo ọmọ Yorùbá in regard àfẹni tó bá yọra ẹ̀ kúrò. So kò sí lẹ́yìn yọ̀ǹkà ń sìn. Ó tiẹ̀ nígbà kan táwọn wá, àwọn kan wá fi wá léèrè, wọ́n ní, "Ah, kí la rí sí YSDM kíní kankan kan?" Ah, ẹgbẹ́ tó ń lead Yorùbá, that is, in fact, àwa là ń sọ fún un pé YSDM is the government of Yorùbá nation in picture. Yeah, so àwọn náà túkọ̀ ìrìn àjò yìí. Tó bá lẹ́ni tó wà bẹ́ẹ̀ tí ò fẹ́ ṣe nǹkan tó dáa ni pé, ah, there is a place of replacement. Ṣùgbọ́n YSDM gangan gan ló ń rìn ló àwa Ọlọ́run wá ń gbé àwa dìde láti lọ fún wọn lọ́wọ́. Yes, so this is how we are telling. So a sọ fún àwọn èèyàn wa gbà yẹn, ẹ ó yá oní lẹ́yìn ẹgbẹ́ tẹ even a tún sọ fún wọn pé kò sẹ́ni tó tiẹ̀ fẹ́ ṣe nǹkan tó wù ú tá a fẹ́ dè mọ́lẹ̀. That is freedom of speech, freedom of movement, not to talk of pé bóyá èèyàn ẹ gbogbo wa, we are YSDM, gbogbo wa wá sá. So gbogbo ẹgbẹ́, kò sẹ́gbẹ́ yàtọ̀ fẹ́ gbẹ́ tó bá ti jẹ́ gbẹ́ irọ́, tó jẹ́ pé ẹgbẹ́ àlùmọ̀ṣà, tó jẹ́ pé ẹgbẹ́ tó kàn fi ń parọ́ lóríṣiríṣi bẹ́ẹ̀, we don't do that. But ní ti ẹgbẹ́ ilẹ̀ Yorùbá, bí mo ṣe wà, ìfẹ́ lódùn gan lèmi. So gbogbo wọn ìpárátá la máa jẹ́ kó di mímọ̀ fún wọn pé nǹkan tó wà ńlẹ̀ yìí, gbogbo wa la fi ń ṣe flag, ṣùgbọ́n ìyàtọ̀ tó kàn wà ńbẹ̀ díẹ̀ ni wípé 4 by 4.
Kó lè wà ní uniform.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. So that ẹ ṣeun bàbá wa, so that ó lè wà uniform, Oníkálukú lè ṣe é níbi tó wá wà.
Lè wà uniform.
Ohun táwọn èèyàn bá kàn wá sọ pé o ẹ̀yin tí ẹ mú kíní wá, torí gbà mí àwọn èèyàn máa ń rí bẹ́ẹ̀ pé ẹ̀yin tẹ́ ẹ bá wa sọ̀rọ̀ yìí, kí ni ìgbésẹ̀ yín? Àwọn ìgbésẹ̀ táwọn èèyàn lè béèrè, báwo la ṣe fẹ́ ṣe, gbogbo ẹ̀ ni ó wà nílẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tí ó lè ṣe ṣe lọ́kàn wá jẹ́ pé gbà míì àwọn èèyàn wa ní bí àpẹẹrẹ ní àwọn ìpínlẹ̀ tó kù, ọ̀pọ̀lọpọ̀ wọn, tá a bá ti fẹ́ ṣe nǹkan báyìí, because this is not the first time, wọ́n máa ń sọ fún wa pé ká ṣe ní ìpínlẹ̀ táwa wà, torí ní ìpínlẹ̀ táwa wà yẹn, òun tún ẹ̀mí ìfẹ́ máa dárúkọ.
Ó ti yé mi, ó yé mi. Ẹ jẹ́ ká fìbẹ̀rẹ̀ sílẹ̀. Ó ti yé mi.
Ẹ jẹ́ kí bá sọ ní ìsà, ẹ wo irú ibi tí ẹ wo irú kíní tá a fẹ́ ṣe ẹ̀ ń sìn, ó tó di pé a rí ibi company tó lè ṣe site ẹ̀ ní ìpínlẹ̀ táwa ẹ̀, tá a fi rìn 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 rìn. Ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá máa dé àwọn ìpínlẹ̀ míì, Ọlọ́run jẹ́ kán rí rárá rárá ni. Ẹ ṣé sà.
Lákọ̀ọ́kọ́, kò ń ṣe pé àmọ́ ẹni tó ń sọ̀rọ̀. Mo máa ń sọ fún gbogbo wa pé many different committees ni ó ń operate. Níjọ́ Sunday, a gbé finance wá láti wá bá wa sọ̀rọ̀. Lénìí, ìtagbé wá òun ni nípa àsíá ilẹ̀ Yorùbá. Ní tí máa fi kún tí bàbá wa ti ń bá wa sọ látẹ̀kan, it has become mandatory fún gbogbo wa, àtẹni tí ó ń gbọ́ wa nísìn, àtẹni tó máa tún audio yìí àbí fídíò yìí àbí broadcast yìí tún gbọ́. In tí ọ̀rọ̀ yìí fi wá sórí bíbà yìí, a sì lọ náà sọ́dọ̀ wọn ìyá wa tí wọ́n wà lórí world media, wọ́n máa dọ́dọ̀ wọn náà. Mo fẹ́ kí a rí ìgbàkígbà tá a bá jáde tí a gbé ọ̀rọ̀ wá síwájú wa, ká máa doubt ẹ̀. 5 years láti fi wà nínú movement. Àwọn kan ti ní àwọn àsíá kan lọ́wọ́ tí a ti ṣe sẹ́yìn. Kódà àwọn èèyàn ń pè wá, wọ́n fi wọ́n wá pé bíbá làwọn fi tiwọn sí táwọn máa lò ó. But going forward, fáni tí ó sì fẹ́ ṣe àbẹni tí ó ti fẹ́ tó ti ṣe tẹ́lẹ̀ tó fẹ́ ṣe míì, wọ́n ní 4x4 òun ni kí gbogbo wa ká try láti lò. Ó ti wà lórí PDF àti Corel Draw. Kí ni ẹ̀ mí ni pé fún ẹni tó bá request ẹ̀, á send ẹ̀ sí wọn. Màá dẹ̀ instruct àwọn team tiwa látọ̀dọ̀ tiwa pé within the next couple of days, wọ́n gbọ́dọ̀ máa post ẹ̀ sórí àwọn platforms wa tí àwọn èèyàn wa wà nínú ẹ̀. Bẹ́ẹ̀ náà bá ti wá rí, ẹ bá wa move ẹ̀ sí the next platform.
so that kó jẹ́ pé n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n láǹfààní láti gbọ́ broadcast yìí wá lè rí that PDF. Ibi tí mo máa wá sọ̀rọ̀ lọ nísìnyí ni pé àwọn tó bá wá ní wọ́n fẹ́ ṣe bulk àbọ̀ fẹ́ ṣe nǹkan kan, àá ní kí bàbá wa tí wọ́n bá release number wọn nísìn bí for whatever reason, ọ̀tọ́ bá dé pọ́ ready láti fi sílẹ̀, èmi mọ nọ́mbà wọn. Tẹ́ bá pè wá, I am not gonna handle this because already my hands are full with a lot of projects and I'm not gonna receive any money on their behalf. Kò ń ṣe pé wọ́n wá sí bíbá pé kẹ́ wá dáwó. Wọ́n ní kólúkálukú lọ ṣe flag ni. That is the instruction. Ọ̀rọ̀ àfẹ́wá dáwó àfẹ́fi lọ ṣe flag kọ́, kí gbogbo ọmọ Yorùbá lọ ṣe flag ẹ̀, torí tá a bá sọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yàn wá ní ṣé wọ́n ń raise owó fún flag ni. No responsibility tiẹ̀ àtèmi nígbà tá a ti sọ pé I believe in the movement. Àwọn tó believe, a ní láti máa bá wọn argue. Ìlú kan ti declare independence, wọn máa padà fara. Tá a bá parí eléyìí, mo fẹ́ ṣe program ní lórí lẹ́tà bá ṣe ń parí program eléyìí, a máa go live again. Ìyẹn mo ṣe fẹ́ mix it together. So pé lọ ṣe flag yẹn, it is your resp. Ah, ní kẹ́ lọ jí owó, but kò sí bí ẹ ṣe wá fẹ́ lè ṣe bí wọ́n ṣe sọ. I know that already. Ó máa difficult for many other people to do it nítorí pé àwọn ìn táwọn èèyàn sọ padà ni pé tó bá dé àwọn ibì kan, àwọn printer bẹ̀ máa ń reject pé no, àwọn fẹ́ nǹkan tó máa dá wàhálà sáwọn lọ́rùn. Gbogbo yẹn máa clear out very soon, I can assure us that. Gbogbo ìbẹ̀rù pé ẹ tá bá lọ bá printer kan, printer gan ló máa sọ fún yín pé kí ló dé tẹ̀ wá bá òun ní gbogbo state ilẹ̀ Yorùbá. It will not be long, I can assure us that. That fear pé ilẹ̀ wa tí à ń bẹ̀rù lé lórí yẹn, a máa yọ fear yẹn kúrò very soon. Ẹ jẹ́ ká ṣe máa tò díẹ̀díẹ̀, kò ní pẹ́ mọ́. But for now, nítorí pé àwọn ti ní contact, is like pé báwa ṣe bẹ̀rẹ̀ project táwa náà bẹ̀rẹ̀, that is still an ongoing project, but I can announce it, but it's still an ongoing project. Everybody has different projects tí wọ́n operate, but pé kọ́ lọ ṣe flag yẹn, it is our responsibility. Ẹni tó bá wá get 4x4, bí ẹ ṣe lè ṣe ládùúgbò yín, but wọ́n lè ṣe 4x4, ẹ ṣe tẹ́ bá lè ṣe so that a ṣì wà lọ́wọ́ yín. But iṣẹ́ táwọn fẹ́ ṣe nísìnyí, wọ́n lè reveal too much due to security reason. Àwọn nǹkan kan wà débi pé tí wọ́n bá ti make announcement, àwọn kan wà, nǹkan kan máa ṣẹlẹ̀ nípa pé ibi tó fi ti flag yẹn sí. It does not matter whatever anybody would think, but one thing is, orí ilẹ̀ wa láwà. So but for now, irú àwọn báyìí nísìnyí, they are ready to go and do it in bulk. Àwọn tó máa hand over fún ní state kọ̀ọ̀kan, wọ́n ti mọ̀ wọ́n, èmi ò mọ̀ wọ́n, but iṣẹ́ kan làwọn ṣe lọ yẹn. Everybody has different tasks to deliver ourselves from this contraction the Britain create. So creating a flag, ó máa make a lot of signal síbi tó bá fi sí. Ó lè jẹ́ ibi tẹ́ ẹ̀ expect ní àwọn tó bá wà níbẹ̀, tó bá rí wá ní, "Ah, ok, lóòótọ́ ni." So ẹni tó bá ní interest láti support the project tó ń gbé dání, tẹ́ bá reach out or tó bá máa fi nọ́mbà wọn sílẹ̀, à á pe nọ́mbà yẹn síta, ká pè wọ́n. Ẹ̀ ń tẹ́ bá fẹ́ ṣe, wàá lè tètè bẹ̀rẹ̀. We are more or less still on track, but like I always say, there is no time for everything, because bàbá lè decide pé bí alóru èyí ló máa declare pé ká jáde fún rally, kò mí pé a lè continue láti má ṣe flag yẹn, because operation will still be happening across the state, but people will be out on the street demanding their right to self-determination. So kò mí pé ẹni tó fẹ́ print, because ó sì ní material lọ́wọ́. So but because the urgency of having it done now, àwọn èèyàn lè máa béèrè pé kí ló dé tó ṣe wá jẹ́ nísìnyí lẹ ṣe ń think about it. Tí bá wọnú lé nísìnyí, right, I have many ones that I am ready with, àwọn tá a fẹ́ fún, but this particular one now is 4x4. Àfi tèmi bá lọ padà lọ bèrè lọ́wọ́ àwọn team mi. I don't know what size we did nígbà táwa ṣe. We have the big ones, we have the small ones, but kò ń ṣe púpọ̀. But the fact that àwọn ready láti lọ produce Within ìpínlẹ̀ tó wà, a lè disclose yẹn for security reason. It is not something that will be done and say it is not yet done. So ẹni tó bá fẹ́ reach out sí wọn after tẹ́ bá gbọ́ broadcast yìí, ẹ reach out sí mi, màá fún yín ní communication wọn so that àwọn á lè bá yín sọ̀rọ̀. Bó jẹ́ méjì lẹ fẹ́ ṣe, but àwọn tó wà nínú ilé already, èyí tẹ́ bá lè ṣe, kódà tí kò bá perfect on the 4x4, you can still go ahead and do it. The future government will produce enough tó máa fún gbogbo wa lọ́fẹ̀ẹ́. Wọ́n fún yàn lọ́fẹ̀ẹ́ ni, the country máa ń fún yàn lọ́fẹ̀ẹ́ ni, kò ń ṣe tá a máa lọ fowó ṣe. But the fact that we need many people to have it ready, òun la ṣe ń ṣe lé. Gbogbo yìí tá a lò in the past, ó sì wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ yín, and I'm very sure of that because àwọn èèyàn ń pè and material tó fi ṣàwọn yẹn, they are good materials, but what they are saying now is àwọn ready láti bá wa produce the total number in tọ́fẹ́. So whoever wants to support will be able to reach out and we can take it from there. Now, àwọn kan tí ń ṣe banner, I've seen banners that have been sent to me from different ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá fáwọn tí wọ́n ń lo oríṣiríṣi. We can do whatever banner you want to do as well, but kí a lè wà uniform when project, because projecting something out is very, very unique. Tá bá wà níbì kan, a fẹ́ kó jẹ́ pé at least ntíyàn bá nà sókè, bó jẹ́ cardboard náà ni, kó reflect the same thing. So àwọn tó ń ṣe, mo lè gbé call yín torí pé mo wà lórí ètò ìyẹn, mo ṣe divert ẹ, brother mi Apalamago. So in tí mo lè suggest fún the same thing pẹ̀lú banner ni pé a lè lo 4x4 yẹn náà lórí banner gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, a lè lo lórí flex. So in tó bá convenient fún ẹnì kankan within your group, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ má dúró pé ó dìgbà tó bá wá bá yín nínú group yín nísìn. For the fact that ẹ ti gbọ́ lórí Koiki Media, ẹ gbọ́ lórí àwọn other medias náà, let us go forge ahead. Kò ní ìdìbéèrè, má ṣe béèrè pé ẹ ṣé wọ́n ti ṣé bàbá Akíntóyè ló sọ bẹ́ẹ̀. This question of ká máa béèrè pé ṣé bàbá Akíntóyè ló sọ bẹ́ẹ̀, ṣé Ìgbòho sọ bẹ́ẹ̀, ṣé wọ́n fọwọ́ sí, they are very busy. I was updating Oloye this afternoon when I saw the news of Balochistan. I was giving an update. I was giving all our leaders, because that is what I do as a journalist, giving them update of what is happening. So, but n tí mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ pé ṣé màá ṣe lọ pé olóyè ní sí pé, ah, ó yẹ wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí flag? Ṣé ìyẹn ni ó kan olóyè nísìn pé ká wá sọ̀rọ̀ flag? Ṣé kí n pe bàbá Akíntóyè nísìn torí pé mo ní access sí wọn ká máa abuse ẹ̀? The fact that the YSDM deputy has spoken and he has confirmed the go ahead and ṣé I need the flag is our responsibility. Kò sẹ́ni tó máa náà wọ̀n wọṣọ sára nísìn, no matter how expensive it is. Mo rọ gbogbo wa pátápátá, even if it's the smallest, kódà bó jẹ́ paper flag ló bá lè ṣe, lọ ṣe sílẹ̀. Bó jẹ́ paper flag ló bá lè ṣe. When we eventually have our independent country, we will have all these delivered to our door by our government, the future government of Yoruba nation. But now it is our duty pé o gbọ́ má sọ pé dìgbà tí Koiki bá send ẹ̀ sí. I don't have the time to send it because we don't have the flags. Wọ́n ti fún wa ní template, wọ́n ti ní ó wà lórí PDF, ó wà lórí Corel Draw. Let us work with that and get it done as quickly as possible. And like I said, a ní time. Kò sẹ́ni kankan tó mọjọ́ tí bàbá máa jáde pé ìjọba ẹ̀ là ń jáde. Ìwọ máa fi ṣírò pé, èmi máa fi ṣírò pé tí bàbá bá ní ká jáde ní alẹ́ yìí, ṣé mi ti ready láti jáde lálẹ́ yìí? Since tí bàbá ti ní ká jáde, a tún lè máa dispute pé ṣá ti ready, ṣá ti ready. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Now màá fún bàbá wa láyè torí àfẹ́ kí fídíò yẹn kó gùn so that àwọn tó bá máa gbọ́ kọ́ lè tètè gbọ́ within 1 hour 60 minutes, because fídíò pọ̀ tí olúkálukú wa ń wò lórí social media. So tá a bá dẹ̀ ń pẹ́, ó lè mú ẹlòmíì pé. So bàbá wa adẹ̀sùnmá tó gbé yín wá bóyá by another couple of days so that ká tún wo kí ni development àti pé kí ni ibi tá a bá ṣẹ́ dé nígbà tí a bá máa gbé yín wá padà. Hopefully bí by the weekend. Ẹ ní láti tún fún wa ní another slot ló bá yẹ pé kò gbọ́dọ̀ pẹ́ mọ́ torí pé we are talking about something that is very important. But to summarize it, ẹ bá wa summarize it in a simple format tó máa tètè yá àwọn èèyàn nípa nǹkan tẹ́ wá bá wa sọ.
Ẹ ṣeun bàbá wa, ẹ pẹ́ fún wa, ojú òní tì yín, iléeṣẹ́ yín ò ní jóná. Gbogbo ọmọ Yorùbá pátá, yín bàbá wa, yín màmá wa, bùrọ̀dá wa, sister wa, ẹ̀yin ọmọ wa bákan náà, gbogbo wa pátá la kí. Ẹ kú iṣẹ́, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ìjọ òun ló délẹ̀ and a nílò ẹ̀. So a kàn rọ̀ wá pé níbi gbogbo tá a wà, oníkálukú lè ṣe é, ṣùgbọ́n tó bá níbi tó kù sí, ẹ jẹ́ ká gbọ́, ó ti di ṣíṣe nìyẹn. Agbára Ọlọ́run, ojú òní tì wá. So ti gẹ́gẹ́ bá ṣe sọ ti flex yẹn, ẹ jẹ́ ká ìyẹn máa yá ní 4x4 yẹn. Then ti taṣọ yẹn níwọ̀nba, torí kò síbi tẹ́ ẹ máa dé, ẹ̀yin gan fúnra ara yín lẹ́ sọ pé à kódà ẹ̀ tún prefer pé bóyá ẹ jẹ́ ká refer ẹ̀ padà sáwọn people yóò kàn lọ ṣe, because I don't know the way things is now. Níbi táwa ẹ̀ ó lágbára, 5,000 ti di ₦1,000 tí ò bá tẹ̀sùn ní ẹ kéré jù bẹ́ẹ̀ lọ. So bó ṣe jẹ́ nẹ̀. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ àáyá ti bẹ́lẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ sí máa ṣe ni. So lórí nípa oore ọ̀fẹ́ lọ́nà àtúnríṣà sáwọn èèyàn wa tó kù. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá o. A fẹ́ fi gba nǹkan tó ti gbà lọ́wọ́ wa padà ní Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ẹ ṣe púpọ̀. Dẹ́yìn, ẹ jọ̀ọ́, mo fẹ́ fi oore ọ̀fẹ́ sọ eléyìí. Àìmọye èmi gan fúnra mi bí mo ṣe wà ẹ́, I been call several labour, kò ṣe gbogbo yẹn lè bọ̀ torí àwọn kan la ṣe fẹ́ sọ. There are some people now, they were going about calling us, convincing us not to come out when baba, tí bàbá bá sọ pé ó yá ká jáde. Kódà mo ti rẹ́ni tó sọ fún mi sìn pé àwọn bàbá fẹ́ fi wá fẹ̀mí wa wéwu ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni, and there are so many of you there náà tó ń sọ fún. But these are lies, these are lies, because wọ́n mọ̀ pé ibi tí strength wa, ibi tí achievement wa wà nìyẹn, but wọ́n try láti cause the confusion to make us to láti gbé ká neglect adarí wa, ká bẹ̀rẹ̀ sí kò rí bẹ́ẹ̀ o. Ẹjọ́, ojú òní tì wá o. So oníkálukú wa a ti máa darí wa, our prof, bàbá wa. So ẹjọ́, ńgbà tó bá ti sọ fún wa pé ká jáde, kò sí nǹkan kan tó máa ṣe wá, kò sí. We are secure by God. Àwọn bàbá wa kò da, kò hàn sí wa darí rí, hàn kó wa lọ sínú ewu rí. So he always there with us. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe wá, à ń lọ rí àbọ̀ rí. So ẹ jọ̀ọ́, nígbà tó bá ti sọ pé ó yá kí gbogbo ká dìde, nǹkan tó bá ti ká wa mọ́ wọn lọ́wọ́ yẹn náà ni à ń lọ nìyẹn. So we don't have any problem. Tá a bá jáde, à tiwa ti bá wa, òun náà la gbọ́n sí orílẹ̀-èdè wọn ti orílẹ̀-èdè wọn lẹ́nu. So ẹ ṣé púpọ̀. Ká mú báyìí mọ́, nígbà tó bá yá, gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ, àtún padà wá láti wá ránra wa létí pé ibi tá a bá dé. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support ara wa láti rí i pé àríkìní ṣe. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí picture ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tá a bá bẹ̀rẹ̀ bóyá à ń travel lọ, à ń lọ, à ń bọ̀, à ń rí kinní lókòókò náà, ẹ̀ rí i pé it's a real signal ló message ló ń pass sí the whole world, àti àwọn alálẹ̀ wa ń rí i pé yẹ Ọlọ́run fúnra ẹ̀ ti dé. Ẹ ṣé púpọ̀, ojú òní tì wá o. A dúpẹ́ lọ́wọ́ yín. Akí bàbá wa Kóìkì, iléeṣẹ́ yín ò ní jóná. Akí bàbá wa Akíntóyè, kò ní rẹ̀ yín o. Akí bàbá wa, gbogbo àwọn adarí wa bá ṣe Sunday Igboho, a lè máa dárúkọ gbogbo yín tán, gbogbo yín bá sálà kí ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ má jẹ́ kó sú wa, àti bẹ́ẹ̀ débi tá à ń lọ. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ẹ ṣé púpọ̀.
Tó, ẹ ṣé gan ni bàbá wa, Pásítọ̀ Eo Agboola. Tó bàbá wa náà ni a ti ń gbọ́hùn wọn, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa nírọ̀lẹ́ yìí. Nígbà tá a tún máa padà wá ní ọjọ́ míì, tá a tún máa mú ètò míì wá, ètò lọ́ọ́ ṣe àsíá tiẹ̀, òun ni ètò tí a mú wá ní nírọ̀lẹ́ yìí. Ètò lọ́ọ́ ṣe àsíá tiẹ̀ sílẹ̀, kó bá jẹ́ pépà ló lè fi ṣe, bó jẹ́ nylon ni, bó jẹ́ plastic bag ni, o gbọ́dọ̀ lè sọ pé nídìílé tèmi o, àsíá tèmi òun ni mò ń wò báyìí. Nígbà tí bàbá wa tó jẹ́ the leader of the movement tó bá ti ní àsìkò ti tó, òun náà la máa mú jáde. Ẹ má yẹ kẹ́ni kankan kàn fi sẹ pé a máa dúró di 40 years, a máa dúró di 30 years. Mo sọ fún yín pé David Lammy, àdúrà tiẹ̀ ni pé kílẹ̀ Yorùbá kó sì wà lábẹ́ Britain títí di 2075. Bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, nítorí pé kí ni, àsìkò tó bá ti tó, a gbọ́dọ̀ tún fọwọ́ aago sẹ́yìn. Oríire la máa sùn, ó dàrọ̀.
Ah,